Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Èmi ò yájú sí yín, wọn gbọ́dọ̀ rọ́bà kí ní rẹ̀ ní ìkókó. Ògbóni ògbọ́rọ̀ ọmọ pópó sẹ̀gẹ̀sẹ̀gẹ̀, ọmọ ṣíṣe rojú táìṣe ń béèrè, ọmọ yẹ̀kútú yẹ̀kẹ̀tẹ̀, kí ilé alárọ̀ mọ́ bàjẹ́, bó bá bàjẹ́ kí ọmọ ọmọdé wọn máa ṣe. Ẹ bá mi sọ pé mo kí ìyá mi o, ají ìgbọ́lá ajísọmọ ògbálọ́mù ọlọ́run nílẹ̀ asọ̀rọ̀fẹ̀. Èmi ò sọ̀rọ̀ ẹ̀gbàlẹ̀, mi ò sọ̀rọ̀ èké. Àjíbọ́lá, dákun má ṣe gbáyọ̀rì sínú mi. Àgbálọ́mù ọlọ́run nílẹ̀ asọ̀rọ̀fẹ̀. Ìyá mi ò ṣẹbọ kó tó bí mi lọ́mọ àrẹ̀mọ́, bàbá mi ò sọ ògùn tó ìwọ mi dàgbà. Ògbàmọlúwà alọmọ olójú 16 abẹ ní ẹ̀dẹ̀ tó ló fi mí bùyá mi. Mo dúró lójú, mo dúró lẹ́nu, mo sàgbọ̀nsalẹ̀ wóríwórí. Ẹ pàmọ́lẹ̀, ta ní ìdájú òdòdó, ta ní ìdájú òdòdó, ta ní ìdájú òdòdó, mo dún lójú òlódó. Ó ní fọ́dún eléyìí tá a ṣe mọ́. Happy birthday in arrears. Bàbá, kẹ́ ẹ gbó, kẹ́ ẹ tọ́, kẹ́ ẹ fọwọ́ pọ́wú, kẹ́ ẹ fèrèkì jóbi, kẹ́ ẹ wá dàgbà bí àwọn àgbà kan àgbà tó fọmọ owó tó dé sọ̀rùn, tọmọ owó wá jẹjẹjẹjẹjẹ tó fi wá dókínì. Ẹ ní tètè kú, mo rọ́jò rà lára yìí lágbára Ọlọ́run Ọba, kò má ní bàjẹ́ o. Ìjọra lábì ẹ kò má ní bàjẹ́ o.
Mo kọ́ dúpẹ́ lọ́wọ́, dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run wípé ìgbà míì nǹkan ń yàn, Ọlọ́run ò ní fún ṣe. Olùfẹ́ sí ẹ wọ́n ní one propose
God disposes, kábíyèsí.
Ohun Ọlọ́run fún ṣe, ọmọdé ni, àmì oyè ẹni tó jùlọ tọ́lọ́ tó rí ṣe.
Allahu Akbar, kábíyèsí.
Ìyẹn dúró lọ́dọ̀. Ṣé wàá rí eléyìí tí gbogbo wa ń ṣe yìí? Mo sọ̀rọ̀ kan bìkan gbogbo àwọn ọba, àwọn bàbá ṣe fún Tinubu, payback. Bẹ́ẹ̀ ni, payback. Kò sí ọba náà lẹ́kọ̀ọ́ yìí tó máa ní Tinubu ò touch life. For me, anytime you kàn sọ tí wọn bá mọ̀ government will take Tinubu not me àkànbí ní pẹ̀sẹ̀ ọ̀rẹ́ ni wọ́n láti kékeré tó ń ga kó mọ̀ tí Ọlọ́run gbé tó. In my own life, I say ó gbìyànjú. So for me, it's payback. Mo sọ pé ẹ̀yin náà kúndé náà ń ṣe bí payback.
Bẹ́ẹ̀ni.
Lágbára Ọlọ́run, gbogbo ohun tó ń wà àwọn ẹlẹ́dàá Tinubu láàárọ̀ lọ́sàn-án, mo máa ń wòye lórí kíní lórí YouTube, gbogbo bẹ́ẹ̀ ń ṣe everything gbogbo lágbára Ọlọ́run tí náà á dà.
Àmì àṣẹ.
Àwa náà á dà.
Àṣẹ wà.
Àwọn táwa ń tutù rẹ̀ ṣe yìí, lágbára Ọlọ́run, wọn ní ṣe lásán lórí.
Àmì o.
Àti gbogbo náà lọ́kàn báyìí.
Bẹ́ẹ̀ni.
Gbogbo wa náà lágbára Ọlọ́run la máa dákújà lọ́wọ́.
Àmì àṣẹ.
Gọ́vùnà wa náà lágbára Ọlọ́run, Sanwó-Olú, lágbára Ọlọ́run, òun náà ó lè ṣe kínní lágbára Ọlọ́run, á ṣe kejì náà.
Àmì àṣẹ.
Gbogbo àwọn senators, House of Reps, Assembly, gbogbo ọ̀nà lágbára Ọlọ́run lọ́nà máa débẹ̀ lágbára Ọlọ́run.
Àmì àṣẹ.
Àmì jèrè àbùkù lórí wọn lágbára Ọlọ́run. Ọ̀ wá ní débẹ̀ tán lágbára Ọlọ́run kọ́ wá bó bàtọ̀ fọ́.
Àmì àṣẹ. Àṣẹ wà.
Nàìjíríà ò ní dàrú lágbára.
Àṣẹ o.
Ẹ̀pà gómìnà kò ní Já.
Àṣẹ kábíyèsí.
Àgbọ̀nmi á débẹ̀ lágbọ́rọ̀ lọ́wọ́.
Àṣẹ wà.
Ó ṣe òlù yìí, ajẹ́ ìlú yìí, ẹlẹ́wọ̀n lóògùn wọlé aláàtọ̀ babaláwo lágbọ́ lọ́wọ́ àdàbí tí ó bá sí pásítọ̀ tó jẹ́ ní owó ẹ̀, tí ó sí aláfà tó jẹ́ ní owó ẹ̀, tí ó sí ẹni tó mú mi láàárọ̀ tó jẹ́ ní owó Tinubu náà kù àgbà ń tọ́ra wa lórí àgọ́ ìtàgbà bó ti ń sọ ní ìjẹ́ ní owó anybody.
Àdàbí ọ̀rọ̀ dé.
So ìtàgbà bó ti ń sọ yìí àdàbí tó bá mọ́ láfa jẹ́ mú wòlíì jẹ́ mú babaláwo tí ó bá jẹ́ ní owó Tinubu náà tó jẹ́ bí kiri kò ní fọ́ ní ìpínlẹ̀ ẹ̀kọ́ lè bàdàn. Àmọ́ kò sí bọ́ ọmọ mẹ́wàá ìwà wọn ò tó bá gbogbo ìtẹ̀sẹ̀ lé ní ẹ̀yin náà ẹ̀ jèrè ẹ̀ lágbára
Yọ abẹ́ ní kábíyèsí.
Àṣẹ.
ọmọ yẹn á jèrè ẹ̀, ìyàwó yẹn á jèrè ẹ̀, ọmọ yẹn jèrè ẹ̀ wà ní ṣe lásán lágbára ẹ̀ ṣe gbogbo ẹ̀ta
Àṣẹ. Àṣẹ. Àṣẹ kábíyèsí. Àṣẹ. Thank you so much, kábíyèsí.
Lóyè gbogbo ní fìlà funfun, bàbá wa Abdullateef Adéríbigbé Ọ̀pẹ́lúwà Onídòó, fún àlejò wa. A dúpẹ́ torí ẹ fún wa níyọ̀ǹda ká gba ẹnu yín sọ̀rọ̀ fún àwọn ará ìlú Ìjọ́ra àti gbogbo agbègbè ẹ̀, pàápàá jùlọ fún àwọn òdìbò tó wà nínú kingdom yìí. A dúpẹ́ fún yín bàbá wípé ẹ bá wa fi òǹtẹ̀ tẹ ètò ìdìbò èyí tí à ń wò níwájú wa. A dúpẹ́ wípé ẹ fún wa ní ìyọ̀ǹda ká lè bá àwọn èèyàn wa sọ̀rọ̀, àwọn ará ìlú Ìjọ́ra, wípé akitiyan tí à ń ṣe òun ni láti ṣe àfihàn wípé a darapọ̀ mọ́ ẹgbẹ́ olóṣùṣù ọwọ̀ ní orí ìdíje àtìyàn ààrẹ ìlú Nàìjíríà àti gómìnà ìlú Èkó. A wá kí ẹ̀yin èèyàn wa lọ́kùnrin lóbìnrin wípé ọ̀rọ̀ ìbò tí ó ń bọ̀ lọ́nà, wípé kẹ́ jọ̀ọ́, kẹ́ jáde, kẹ́ túyáyá, kẹ́ túyàyà, kí ẹ wá fi ìfẹ́ àti ìfọ̀kànbalẹ̀ hàn wípé ẹgbẹ́ olóṣùṣù ọwọ̀ pé ẹgbẹ́ tí ó ṣe é dúró tì tí ẹ dẹ̀ máa dúró tì yín. À ń fún yín ní àrídájú pé pẹ̀lú ògo Ọlọ́run, àṣẹ Èdùmàrè, ẹgbẹ́ wa ò ní dójú tì yín.
Ní àṣẹ.
Àwa ń dúpẹ́ lọ́dọ̀ àwọn èèyàn wa tí wọ́n nígbàgbọ́ nínú ẹgbẹ́ wa, pàápàá jùlọ tó nígbàgbọ́ nínú ààrẹ pẹ̀lú ògo Ọlọ́run tí ó máa jẹ́ ààrẹ ilẹ̀ Nàìjíríà, Aṣíwájú Bọ́lá Tinubu, àti gómìnà wa Babájídé Olúṣọlá Sanwó-Olú, wípé ẹ jọ̀ọ́, kì í ṣe pé ẹ fẹ́ dìbò nìkan, àmọ́ kẹ́ ẹ jáde kẹ́ ẹ dìbò yẹn, kí ìbò yẹn kún ibẹ̀ ní ìfọ̀kànbalẹ̀ wà fún àtonílé àti àlejò. Èní yìí kò ní jẹ́ àwámọ̀ sí ìlú yìí. A tún ń padà bọ̀, a tún ń padà bọ̀ ká tó dìbò, a tún máa padà wá tá a bá dìbò.
Àṣẹ.
Gbogbo eléyìí tí bàbá wa sọ, a dúpẹ́ gidigidi, a dúpẹ́ lọ́wọ́ yín. Ẹ ṣé, ẹ ṣé, àámọ́ oore, ẹ ṣé, a dúpẹ́.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.